Jímọ́ná tá a bá ti ń jí báyìí, ká máa mú ìròyìn ọ̀hún.
Kò sí táìmù.
Ká sì máa mú un sí yín létí kẹ́ ẹ mọ̀ ibi ayé dé, torí pé ibi tí ayé dé òun ni wọ́n ń pè ní ayé dé. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ Punch ìròyìn ọwọ́ mi yìí o. Kọ́lọ́run kó ṣàánú wa o, kí àwọn ọmọ wa kí wọ́n sì máa lògbàde àwọn olùkọ́ tí wọ́n jẹ́ oníwàhálà bí o. Olùkọ́ méjì kan rèé o ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n fi tipátipá jẹran sunkún sí ààbò ni wọ́n bá na ọwọ́ mú wọn o, wọ́n sì rán wọn lọ sí ọgbà atúnirọ fún odidi ọdún 44 ni wọ́n fi wà ní ọgbà atúnirọ. Ìwé ìròyìn Punch ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà níbi tí wọ́n ti sọ wípé ìròyìn eléyìí òun ló jẹ́ ìròyìn tí kò dùn mọ́ nínú rárá rárá kankan. Wọ́n ní èèyàn mẹ́sàn-án ló jẹ́ Ọlọ́run nípè tí èèyàn mẹ́ta fi ara pa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tí ó wáyé ní ojú òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ Èkó sí Ìbàdàn. Kọ́lọ́hún ṣọ́ wa ń bẹ̀.
Àmín. Ìyàwó ilé kan rèé o tó sì ṣe ọkọ rẹ̀ ṣe bálásì bolo débi tí ẹ̀mí bọ́ lọ́rùn ọkọ náà ní ìpínlẹ̀ Bauchi. Àwọn ọlọ́pàá ni wọ́n bá gbà ṣe gbàgà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Fún ìgbà àkọ́kọ́ tí wọ́n ṣe ìpàdé àwọn àgbààgbà tó lẹ́nu nínú ẹgbẹ́ òṣèlú APC yùn caucus meeting àná ó ti wáyé ò. Tinubu gangan gangan ni wọ́n léwájú ìpàdé. Kí wọ́n sọ kí ló ṣẹlẹ̀ nínú ìpàdé òun, ẹ gbọ́ The Guardian ńlọ́kọ̀ròyìn.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn òun. Arákùnrin kan ní iléeṣẹ́ ọlọ́pàá ti na wọ́mú ní ìpínlẹ̀ Èkó. Kí ló ṣe o? Ọ̀rẹ́bìnrin rẹ̀, girlfriend rẹ̀, òun ni ó dídì dùyà jẹ arábìnrin ọ̀hún títí ẹ̀mí fi bọ́ lọ́rùn rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Tinubu ó ní ó tako ìyànsípò mi, kì í ṣe ilégbìmọ̀ asòfin. Èmi kọ́ mọ sọ́ o, El-Rufai ń lọ sọ wípé ó ní pé Tinubu ní ọ̀jẹ̀ wọ́n mọ̀ gẹ́gẹ́ bí mínísítà. Òkè ó yé mi lẹ́nu. El-Rufai ń lọ sọ ọ̀rọ̀ òun nínú ìwé ìròyìn This Day òun ló wà. Ẹgbọ̀n gbàtà bá wọnú ìròyìn lọ.
Níbi ìwé kan àti ìgbésẹ̀ kan o tí orílẹ̀-èdè USA tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi léde fún gbogbo àwọn arìnrìn àjò tó jẹ́ pé wọn ò ní láǹfààní láti gba físà tí wọ́n sì máa wọ orílẹ̀-èdè USA, àmọ́ orílẹ̀-èdè UK àti orílẹ̀-èdè wa Nàìjíríà tá a wà yìí kò sí orúkọ rẹ̀ ńbẹ̀ o. Àwọn ènìyàn bá ń wò pé kí ló tún dé o. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni èmi wà níbi tí wọ́n ti sọ wípé Ọ̀nànúgà mọ̀ ti sọ̀rọ̀ nígbà tí ó ń ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé látàrí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ẹ wo ẹ ń bá fẹ́ yan yọ lóòótọ́, kódà nínú ayé gan ọ̀nà kan kò wọjà o. Ó ní Ọ̀nànúgà ń sọ wípé ó yẹ o kí ẹ wá ọ̀nà míì tí oúnjẹ owó òfin máa wọlé bí ọ̀nà kan sí méjì mẹ́ta mẹ́rin márùn-ún ìyún gangan ilé yóò fi yan yọ kúò nínú òṣì tó ń ti ìṣẹ́ tí ó ń bá wa fínra ní orílẹ̀-èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Ọ̀jìnmì nínú onímọ̀ nípa èdè ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀ o, ó ti pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí àkíyèsí wípé ẹ̀yin ìjọba ẹ dúnnúmọ́ èdè ìbílẹ̀, èdè abínibí ojúlówó ni, ẹ jẹ́ kí àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n máa sọ èdè abínibí lẹ́nu. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà ni wọ́n ti ní ọ̀yà o kí sẹ́nitọ́ Natasha kí ó lọ jẹ́jọ́ níwájú ìgbìmọ̀ tí mo ń rí sí àti mójútó à ń dánilẹ́kun ìwà ìbàjẹ́, disciplinary panel. Wọ́n ní wọ́n ti ní kó lọ gbọ́ ẹjọ́ wájú wọn, kó lọ wí tẹnu ẹ̀. Kò sí kò tí yún ò tí wàá fi ìdí múlẹ̀ tán ní ìròyìn tún gbé wípé ẹ wo Natasha iná bákan náà òun ló ti pe Akpabio lẹ́jọ́ tó sì ń béèrè fún owó ìtanràn tí ó tó bílíọ̀nù 1.3 náírà. Ọ̀dà The Guardian ńlọkọ̀ orúgbó bọ̀ o.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi òṣìṣẹ́ ọlọ́pàá kan sínú gbàgà o, tí ọta ìbọn rẹ̀ tó lọ bá ọ̀kan lára òṣìṣẹ́ àjọ tó máa ń rí sí wọléwọ̀de àjòjì, àwọn immigration o, nígbà tí wọ́n ń lé àwọn ọ̀daràn kan káàkiri tí wọ́n sì ń yìnbọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kùkùkùkùkù ní ìbọn bá ṣèṣì lọ bá òṣìṣẹ́ immigration yìí.
Àwọn ọlọ́pàá ni wọ́n bá fi ṣí gbàgà ní ìpínlẹ̀ wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Abẹ́rẹ́ kéré o, èmi ní tèmi láyé mi tí ìbáyàn kankan sọ́rí o.
Ìwọ gangan.
Ẹ gbẹ́ngbà tí ó bá di ọdún 2031 pé mo fẹ́ gbégbá ìbò gẹ́gẹ́ bí ààrẹ lẹ́yìn tí Tinubu bá ṣe tán, ẹ̀yìn báyàn sọ́rú ẹ̀ rí o. Èmi kọ́ mo sọ.
Ìwọ́n dìbò fún ọ.
Èmi kọ́, Nuhu Ribadu ńlọ sọ, The Nation ńlọ kọ́ mo àwọn fi yùn, mo kọ́kọ́ fi gbé ọmọ ra ní kó rò pé mo fẹ́ jẹ ààrẹ lóòótọ́.
Mo ti mọ.
Who are me?
Ó ti mọ àà, kí ló dé?
How many is my body?
Ṣe bí ọmọ orílẹ̀ ṣe é sọ ọmọ orílẹ̀-èdè rere.
Mélòó wà lára mi?
Nínú ẹ̀tọ́ àti àǹfààní àti ojúṣe ọmọ orílẹ̀-èdè, ẹ̀tọ́ wa ni láti jáde dìbò.
Láti sì gbégbá àbò.
Ẹ̀tọ́ wa náà sì ni láti gbégbá ìbò.
Ẹ̀ẹ́, ọ̀dà, mo fẹ́ jẹ ààrẹ.
Ẹ̀yin ni wọ́n dìbò fún ọ.
Tó bá di 2050, màá ronú sí.
Fara yín dìbò fún ọ sá lọ.
Sọpọ́lọ̀.
Fọkàn balẹ̀.
Ó wà lẹ́yìn mi.
Lọ fọkàn balẹ̀.
Bó o lè ṣe dúró lẹ́yìn mi?
Àní ó fọkàn balẹ̀, kódà ń tún dún wájú rẹ̀.
Ẹ̀yọ́ ọmọ Yorùbá mọ̀ súnmọ́ owó ẹ̀yìn rẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, ènìyàn méje ó dèrò ọgbà atúnirọ̀ o lórí ikú akẹ́kọ̀ọ́bìnrin kan, Mojísọ́lá Àwẹ̀sù, tó jáde láyé níbi ilé ìtura kan tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tó ti ṣe é ṣèbálàṣì bolotẹ̀ bá gbàgbé ní ìpínlẹ̀ Kwara, tí ọ̀rọ̀ ọ̀hún ti ń de pé wọ́n ń fà lọ fà á bọ̀ bí oṣù mélòó kan sẹ́yìn.
Oh my God.
Àwọn ọlọ́pàá àti ilé ẹjọ́ wọ́n gbé ìdájọ́ kalẹ̀ o. Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ilé ẹjọ́, ẹ dákun, ẹ bá ń gbé ẹjọ́ ìkóhùnwájú adájọ́ tí ń gbọ́ lọ́wọ́ yìí torí pé ó ti ga tán. Wọ́n ní ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìbáǹkì àgbà ilẹ̀ wa, iyún Godwin Emefiele, ó mọ̀ ní ó ti ń sọ ọ́ wípé kí wọ́n dákun, kí wọ́n gbé ẹjọ́ ọ̀hún kúrò níwájú adájọ́ tí ń gbọ́ lọ́wọ́ torí pé ó ti ga tán, ó sì ti ń ṣe mọ̀kàrúrù lórí ìdájọ́. Ẹ gbọ́, This Day níwé ìròyìn tó kọ ìròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Ilé ẹjọ́ wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ipa tí Naira Marley pẹ̀lú Premier Boy tó fi mọ́ Sam Larry tí wọ́n kó nínú ikú gbajúgbajà olórin tàkasúfèé Òkìkí Alọ́ba Mohbad tó ti tẹ́rígbà sọ. Ilé ẹjọ́ dájọ́ o. Kí ni ìgbẹ́jọ́ ọ̀hún, báwo ló ṣe lọ? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch náà ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà níbi tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, tí wọ́n ti ń sọ wípé ẹ wá o, àwọn ọ̀tẹ̀lé ìlànà léyìí tí àwọn alága tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n jókòó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí sẹkítẹ́rìàtì ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé àwọn ò ní gbà, àwọn ò ní kúrò ní ọ́fíìsì. Nígbà táwọn sì wò pé ẹ wo bí erin méjì bá ń jà, ìkoríko bẹ̀ ní máa forí ko, káwọn sì máa forí fa. Àwọn ní kí àwọn ọmọ ẹgbẹ́ àwọn kí wọ́n jókòó nílé títí tí rògbòdìyàn yóò fi lọlẹ̀ jẹrodò lọ́mú mi. Wọ́n ní wọ́n mọ̀ tí ń dún kòkò mọ́ àwọn wípé wọ́n gba iṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn wípé kí ló dé tí wọ́n wá bí iṣẹ́, bẹ́ẹ̀ bá ti lè wá bí iṣẹ́ ní òní, ẹ kọ̀nsídà ara yín pé ẹ níṣẹ́ mọ́ ní ìjọba àbílẹ̀ ọ̀hún. Ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí lórí kinní tó máa ń wò ní ilé rẹ tó tá a bá ti kó níbi iṣẹ́.
Kíni ná?
Kinní tó máa ń wò òun.
Ẹbí kíni?
Ẹ Kinní tó máa ń wò.
sọ fún yọ sọ. Ní tí mò ń wò pọ̀, mò ń wo fóònù.
Ah, ẹ̀rù ti ń bà á.
Ẹ fóònù mo máa ń wò.
Ẹ̀rù ti ń bà ọ́ ìgbà yẹn kó oríṣiríṣi nǹkan ló máa ń wò.
Mi ìsáwò tí ọ̀tà kò fún.
Lórí kinní tẹ́ ẹ máa ń wò nínú ilé tẹ́ ẹ bá ti bi iṣẹ́ dé tàbí tẹ́ ẹ bá wà ní òpin ọ̀sẹ̀, àwọn kinní fọ́nrán àgbéléwò lóríṣiríṣi tẹ́ subscribe ń ẹ ti mọ̀ ọ́, DSTV, GoTV àti àwọn kinní míì, wọ́n mà ti sọ o lórí bẹ́ẹ̀ ṣe máa subscribe àti ìpele tó kàn báyìí, ìpele wo ni àti pé ọ̀nà wo ló bá dé, ẹ ó kúkú gbọ́. Ẹ ṣáà ti fèrè tí sétí ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà.
Ìtànṣe ń 5-3 ńgbà náà tó bá mo iye tó jẹ́ nísìn, mo ní ẹ̀ tá a wulẹ̀ ní wò.
Mo tiẹ̀ ti gbàgbé kóòdù rẹ̀ ńlé wa.
Ta ní wò ìjọ mo ti subscribe last. Ẹ dákun, ẹ jẹ́ á máa lo fóònù, á máa lo data, kò sí problem. Nínú ìwé ìròyìn The Guardian ni mo ṣì wà níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ lábẹ́ ẹni tí ó jẹ́ olóògbé nígbà náà, iyùn tí ayé dìbò yàn, Olóyè Moshood Kashimawo Ọláwálé MKO, wọ́n ní ẹni yìí ni ó mọ̀ tí ń béèrè pé ẹ wo, ó yẹ kí wọ́n gbé IBB ní, ó yẹ wọ́n gbé ní kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa béèrè lọ́rẹ̀ wípé bó o ní kó Abíọ́lá ṣe jẹ́. Fáṣakin ló sọ̀rọ̀. Kí ló sọ? Kí nìdí tó ṣe sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwé tó ń ti àwọn àṣírí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ń bẹ nínú ìwé tí IBB tó kọ̀. Ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Daily Trust òun ni mo rí ìròyìn yìí o. Iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, custom, ni wọ́n ti yọ ìdá 4, 4% nínú àwọn owó lórí ọjà tí wọ́n bá kó wọ orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde.
Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Obedient Movement, wọ́n ní wọ́n mọ̀ tí sísọ lójú àwòrán kan tí ó jẹ́ bí àlàkalẹ̀ ìlànà tí ó mọ̀ dúró fún ojú àwọn léyìí tí ó sì jẹ́ wípé ojú Peter Obi ó wà níbẹ̀. Àwọn wo kí náà sọ lórí ẹ̀? Kí ni pàtàkì àwòrán? Ẹ gbọ́ ńgbà tá a bá wọnú ìròyìn lọ, The Guardian lọ́kọ̀ròyìn wọn.
Tó àwọn kókó yìí àti kókó míì la máa mú wá ṣe etí ìgbọ́ yín, tá a sì máa nà ń bẹ, á máa tu yẹ́bẹ́yẹ́bẹ́, á ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀, kódà á wọ àgbo ẹ̀dá kan, á sì jẹ́ kó yé yín níbi gbogbo ibi tí orílẹ̀-èdè àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà káàkiri ilẹ̀ adúláwọ̀ bó ṣe ń lọ, bó ṣe dé dúró, á ó jẹ́ kẹ́ máa gbọ́ o. À ń kí yín láàárọ̀ yìí, ẹ̀yin ènìyàn wa, wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkọ́ àjóde tòní, òní mà lọ́jọ́ àánú, òní ni ọjọ́ Wednesday, ọjọ́ àánú, kára àánú gbà ó ní gbogbo ọ̀nà wa gbogbo gbogbo ibi tá a bá dáṣẹ̀lé lónìí yìí yóò jẹ́ ilẹ̀ ire o, yóò sì jẹ́ ilẹ̀ àánú fún wa. A ní ìrìn òkúnà, a sì ní tẹ̀lẹ̀ níbi tí ilẹ̀ gbé lójú, a ò ní tẹ̀lẹ̀ lógìdó láṣẹ Èdùmàrè. Ire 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 àánú yóò sì jẹ́ tiwa. Lóríṣiríṣi ire, àwọn oríṣiríṣi ire ni ọkàn ọmọ ènìyàn ń fẹ́. Ire ọ̀hún bá a ṣe ń jáde lọ báyìí yóò tó wa lọ́wọ́ o. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 89.1 FM lẹ́ ń gbọ́. Ìlú òkè ò ní ìkànnì náà ló fi ìkàlẹ̀ sí, látakàn mọ́lẹ̀ sí, ládúró tipátipá tí a ti ń dún sétí gbogbo ọmọ ẹ̀dá aráyé. Bọ́yà yìí ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ìkànnì Shape 89.1 FM lẹ́ ń gbọ́. Ìlú òkè ò láwà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń sì ń kí yín wípé Ọlọ́run tún sọ yín, ó sì sọ àwa náà di àsìkò yìí tí àwa lè sọ, tí ẹ̀yin náà tí ẹ̀ sì ń fi ń gbọ́ wa. Ẹ yí sókè kó máa kọ lálálá káàkiri ilé epo àti àwọn ibi tẹ̀tí náà àǹfààní láti máa gbọ́ wa wọn. Ilé epo yín kò ní gbaná, bẹ́ẹ̀ ni ilé ò ní wó pa yín ẹ̀yin tẹ́ wà nínú ilé. Ọkọ̀ tí ẹ wà nínú rẹ̀ yìí tí ẹ ń rọra fi ń gbọ́ wa lọ káàkiri àwọn ìrìn àjò tí ẹ ń rìn láṣẹ Èdùmàrè, igbó ò ní di ọ̀nà, ọ̀nà kò sì ní dìgbò. Ẹ máa rọra lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má sáré àsápajúdé o, torí pé eré àsápajúdé ó máa ń gé ẹ̀mí kúrú ni. Abẹ́rẹ́kiri Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Tó àánú Ọlọ́run là ń béèrè fún, là ń tọrọ, tí mo béèrè fúnra mi, tọrọ fúnra mi àti gbogbo olólùfẹ́ ìkànnì yìí, tó fi mọ́ gbogbo àwa tá a jẹ́ òṣìṣẹ́ ìkànnì yìí, tó fi dórí bàbá tí Ọlọ́run tọwọ́ wọn gbé kalẹ̀. Kára àánú gbà o, kárí bá ti ṣe kárí ọ̀nà gbégbà ní gbogbo ọ̀nà wa. Àánú àánú kò fọ̀hún, ẹ sàmì.
Àmín o. Ká gba àánú ìyá àánú.
Ẹ irọ́, àánú Olúwa lèmi sọ.
Ká gba àánú Olúwa. Ọmọ pé àǹtí àánú lè mọ
owó pé èèyàn kọ́ lèmi sọ o.
Ọkùnrin yìí tí ò tún ní wàá fẹ́ gbà.
Èèyàn no be human being. Na àánú, mercy from God, mercy of the Lord.
Divine mercy.
Orí ẹ pé àánú látòkè wá. Èyàn gangan gangan ó ní mò ń sọ. Kí àánú ọ̀fọ̀hún lórí iṣẹ́ wa, kó fọ̀hún ní gbogbo ìdáwọlé wa lágbára Ọlọ́run, kára àánú gbà. Iyùn ni mo fi ń kí yín káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì tó lápọ́njà, ìkànnì tí ó kilẹ̀ falafala, SIP 89.1 FM tó fìkàlẹ̀ sí ìṣìà lókè òníjọba àbílẹ̀ Kájọlá ńpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe o, wípé ìròyìn àjímúná bó bá ti ṣe jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa ńlá ó ṣe máa gbé wá kàyín mọ ilé tí a ní kàkà tí ní kẹ́ ẹ gbọ́ kétí yan sàmọ́dì sí gbogbo ìṣẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáńlá ayé bó bá ti ṣe jáde nínú ìwé ìròyìn. Ká má kọ́ ńlá wa ò ní kà á, bá bá ti kọ́ Ó ti wọ kíkà nu. Ẹ̀yin kọ́ yìí, ìwé ìròyìn The Nation ń bẹ ní ọwọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn This Day ó wà ní ọwọ́ tọ̀dọ̀ tèmi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn èyí tí ọjẹ́ ti The Guardian tí mọ̀ gàdí ara rẹ̀ wọlé ohun gangan náà ó rọrí wọ apá ọ̀dọ̀ mi ní àyín. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú àyànfẹ́ àyànfẹ́ yìí tẹ̀ ẹ̀fẹ́fẹ́ rí tẹ̀ ẹ̀fẹ́ fáyọ̀ tó náà fẹ́yìn fi àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ. Ẹ ti gbọ́ àwọn ògèrè orí rẹ̀ ká wá wọnú kẹtẹpẹ rẹ̀ lọ láì ní ìdádúró kankan. Ó ní ọkàn wá kù ọjà wọnú ẹ̀ lọ láì rárá dádúró kankan.
Àbí o, àwọn ènìyàn wa wọ́n ti fẹ́ wò ó bí kinní ọ̀hún ṣe ń lọ àti bó ṣe rí. Tó kí n wọlé látàpá bí àbó wọlé ká wọlé ká gbọ̀tún.
Gbọ̀tún yọ gbòsì yọ kó ibi gbogbo ńlọgbà lágbára o láyé ọgbà
Ọmọ ọ̀lẹ́ nìkan láàyè ọgbà ká fi agbede méjì ká fi yọ fúdáfúdá o. Nínú ìwé ìròyìn Punch mo rí ìròyìn yìí o tí mo sì fẹ́ Punch ẹ̀ jáde, kọ́lọ́run sọ mi o, kọ́lọ́run sì gbà wá.
àmì ò mo fọlọ́n sọ.
Ìpínlẹ̀ Èkìtì, Èkìtì kété ni mo mórílẹ̀ o. Kọ́lọ́run gba gbogbo bímọbímọ àti àwọn ìyálọ́mọ tó fi mọ́ àwọn olùtọ́jú ọmọ. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn olùkọ́ tí wọ́n máa ń ṣe àwọn ọ̀ṣọ́rọ̀ lọ́mọge tí wọ́n máa ń ṣe wọ́n ní kẹ́nẹ́ńbúṣẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì tó fi mọ́ ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkìtì ni wọ́n ti fi páńpẹ́ ọba tí wọ́n sì ti rán àwọn olùkọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ọgbà atúnirọ tí àpapọ̀ ọdún tí wọ́n lò tó sì lé ní 40 díẹ̀ sókè, ìyẹn 40 years ni wọ́n lò nínú ọgbà atúnirọ, nítorí wípé wọ́n sin ọ́fíìsì wọn lò, wọ́n sì ti fi tipátipá wọ́n fi ṣe kinní yẹn fún ọ̀sọ́rọ̀ lọ́mọge. Nínú ọ̀rọ̀ náà, àwọn tí wọ́n ṣẹ̀ sí òfin yìí ni wọ́n pe orúkọ àkọ́kọ́ ní Gbẹ̀ngà Ajíbọ́lá, ẹni tó jẹ́ ẹni ọdún 43, pẹ̀lú ẹnì kejì rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayọ̀délé Ọláọ̀fẹ́, ẹni tó jẹ́ ẹni ọdún 62, 52. Nínú ọ̀rọ̀ náà, wọ́n ti dá ẹ̀ṣẹ̀ yìí láti ọjọ́ 2 oṣù kẹta ọdún 2022 tí wọ́n sì ń fa ọ̀rọ̀ yìí lọ sọ́tún, fa ọ̀rọ̀ yìí lọ sósì, kó tó di wípé adájọ́ wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n fi gbọ́ ìgbẹ́jọ́ náà tí wọ́n sì gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ti dá ẹ̀ṣẹ̀ yìí àwọn ọmọbìnrin tí wọ́n bá ní àjọṣepọ̀, ọ̀kan ó jẹ́ ẹni ọdún 17, 17, nígbà tí èkejì rẹ̀ tí òun jẹ́ ẹni ọdún 15, 15. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ yìí pé wọ́n ti ṣẹ̀ sí òfin ilẹ̀ yìí àti wípé wọ́n ta ṣàgẹ̀rẹ̀ tí wọ́n ó sì jó lamba pa níwájú òfin. Wọ́n ti ń yiri ọ̀rọ̀ yìí wò láti ọdún tí mo ti sọ sẹ́yìn yìí, ṣùgbọ́n báyìí o, adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀ ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó fi gbọ́ ẹjọ́ náà. Ṣùgbọ́n báwo ni ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Nínú ọ̀rọ̀ ọmọbìnrin ọ̀sọ́rọ̀ ọlọ́mọge yìí, ó sọ wípé ní ọ̀sán ọjọ́ kan nígbà tí àwọn múra láti máa lọ sílé, nígbà tí àwọn kó ẹ̀kọ́ tán, ní ọ̀kan lára àwọn olùkọ́ òun tó jẹ́ olùkọ́ tó ń kọ́ àwọn ní bí àwọn ó ṣe máa mọ kọ̀ǹpútà tẹ̀, tí àwọn ó sì máa mọ gbogbo nǹkan tí ń lọ nípa kọ̀ǹpútà, ni ó bá fún òun ní ₦200 wípé kí òun ó lọ dúró de òun ní ilé epo kan o tó wà ní tòsí ọ̀nà kan tí wọ́n ń pe orúkọ ọ̀nà náà ní Bank Road ní Adó Èkìtì. Ó ní kò pẹ́ ni òun dúró níbẹ̀ o, ní ọ̀rẹ́ òun kan tí àwọn jọ ń kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ òun náà bá tún dé, ó sì tún ṣàlàyé pé ẹnì kejì tí ó tún jẹ́ olùkọ́, ìyẹn Ayọ̀délé Ọláọ̀fẹ́, òun ló ń ó sọ pé kí òun náà kó tún wá dúró ní ibí yìí tí àwọn sì jọ wà níbẹ̀. Ó ní láìpẹ́ ni àwọn méjèèjì ni wọ́n bá dé o pẹ̀lú máṣíìnì alùpùpù tí wọ́n sì gbé àwọn lọ sí ilé ìtura kan. Ní ilé ìtura náà ni wọ́n ti gba yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì mú àwọn wọlé lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní àwọn ọmọ yìí pé nǹkan tí wọ́n fẹ́ ṣe rèé, ṣùgbọ́n ó padà di wípé àwọn ò lè bọ́ta mọ́, tí wọ́n sì fi tipátipá tí wọ́n fi ṣe kinní yẹn fún àwọn o, débi wípé ó ní àpẹẹrẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìgbà tí ara òun ò gbá mọ́ ni òun bá pe màmá òun, òun sì ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọn bó ṣe lọ àti bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe là á tí ọ̀bẹ bẹ́ o. Ó ní màmá òun ló fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí tí agbèfọ́ba àti olùfẹ̀sùnkanni Kúnlé Ṣínà Adéyẹmí ó sì fi ẹ̀sùn kàn án, ó sì tún pe gbogbo àwọn olùjẹ́rìí àti ìwé tí wọ́n fi ṣe àyẹ̀wò bí wọ́n ṣe fi kíní, bí olùkọ́ bó ṣe fi kíní rẹ̀ tó fi ṣe kíní yẹn Fún ọmọdébìnrin. Àwọn elétò ìlera wọ́n ṣàyẹ̀wò, wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òtítọ́ ni kinní kan ti gba ibì kan wọlé tó jẹ́ tipátipá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni adájọ́ ló bá gbé ẹjọ́ kalẹ̀ wípé ìdájọ́ mi rèé, ìwọ ọ̀gbẹ́ni yìí àti ọ̀gbẹ́ni kejì, ọ̀gbẹ́ni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Àjíbóyè àti Ayọ̀délé Ọláọ̀fẹ́, ẹ̀yin méjèèjì ẹ pàmọ̀ pọ̀, ẹ fi tipátipá ṣe kinní yẹn fún àwọn ọmọ tí ẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́. Ṣe bí erin kì í jẹ koríko abẹ́ rẹ̀ ní àwọn àgbá wí, ṣùgbọ́n tiyín yìí ó rí bákan o. Fún ìdí èyí, ẹ lọ lo 20 ọdún 20 ọdún nínú ọgbà àtúnirọ. 20 ọdún tẹ́ lò kì í ṣe wípé ẹ á sanwó tàbí á san kinní kan rárá o. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ yan, ẹ sì gbọ́dọ̀ fi aṣọ péńpé kẹ́ ẹ fi roko ọba. Ìwé ìròyìn Punch ó Punch ẹ o, ẹ yẹ̀ wò níbẹ̀.
Bí ọlọ́kọ́lọ́ ìgbà tí ọlọ́ kí ló ṣe? Bí ọlọ́kọ́lọ́ ìgbà tí ọlọ́ kí ló ṣe? Mọ́dẹ̀rù bàwá o. Ẹnìkan ní orin yẹn ló dàbí ìròyìn, ìròyìn tó dàbí orin. Iyùn nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti àárọ̀ òní, níbi tí Báyọ̀ Ọ̀nánúgà, lẹ́ni tí í ṣe agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mọ̀ ní ó ti sọ̀rọ̀ tako Nasir El-Rufai, iyùn ẹni tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, lórí àwọn ọ̀rọ̀ kan tó ń sọ ní látàrí yíyọ tí wọ́n yọ fódà wípé wọn ò gbà fún wọn ò buọ́lù gẹ́gẹ́ bí mínísítà nígbà tí ó kọ rẹ̀ ó jáde sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà níjọ́ òní. Ń bẹ́ẹ̀ rántí, ń bẹ́ẹ̀ gbàgbé, ṣé bẹ́ẹ̀ yàn gbàgbé, ẹ sì rántí dáadáa wípé El-Rufai ní ẹni tí wọ́n ti kọ́kọ́ fi orúkọ rẹ̀ tí wọ́n ti fi léde lára àwọn tí yóò jẹ́ mínísítà lábẹ́ ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó wà lóróyè lásìkò yìí. Ṣùgbọ́n nígbà tí ó di pé ká yẹ̀ wò, ká ò yẹsẹ̀ rẹ̀ wò, a ó yẹsẹ̀ rẹ̀ wò kó tó wọlé ògo, a ó yẹsẹ̀ rẹ̀ wò. Kí ni wọ́n yẹsẹ̀ rẹ̀ wò láti mọ̀ wo àwọn ìlànà? Ǹjẹ́ ṣé ẹni yìí ṣọ́tọ́, ṣé ó kájú òṣùwọ̀n láti jẹ́ àgbà ọ̀jẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó di ipò mú, tó jẹ́ wípé kò fi sí apá ibìkan ju ibìkan lọ? Ń gbà wọ́n yẹ̀ wò náà ni ó ní àwọn ìpasẹ̀ kan àti àwọn ọ̀rọ̀ kan léyìí tí ó ti sọ tó ṣe é ṣe kí ó ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí àgbà ìlú tí ó ṣe é ṣe kí ó fẹ́ dàbí pé ó ní báyòbáyò. Èyí ló fà á tí àwọn kan nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n fi tako yíyàn sípò nígbà náà, tí wọ́n sì fi dá padà pé ẹ̀yìn Malam Nasir El-Rufai, a ní lè buọ́lu ìyànsípò tí ẹ̀ máa lọ. Kí ni eléyìí ṣẹlẹ̀ fún? Àtìgbà náà ó ní ọmọ ti di pé aráwọ̀n kan El-Rufai, èmi kọ́ mọ sọ́ o, Báyọ̀ Ọ̀nánúgà ń lọ sọ bẹ́ẹ̀. Ọ̀nánúgà ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń ṣe tó wà lórí ètò kan léyìí tí wọ́n pè ní Sunrise lórí móhùnmáwòrán kan tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ibẹ̀ ni Ọ̀nánúgà ti sọ wípé ọ̀ sẹ́rí ẹni àná ńlára ń ta ìpè El-Rufai tẹ̀ ń wò ara ń ta ni látàrí yíyàn sípò tí wọ́n yàn gẹ́gẹ́ bí mínísítà. Ìpè bí n tó wá ń dùn mí ni pé bàbá yìí ìwà ń ṣe bí ọmọ èké, àfi bí ọmọ tí wọ́n gba búrẹ́dì lọ rẹ̀. Wọ́n bá ṣe kọ́ gangan ni mo ṣe kà á èèbó tí wọ́n ní. Ó ní is behaving like a child, as if someone stole his bread. Èèbó ó ní ó dàbí pé bí ṣe ń dún tí ń kanra, tí ń jàpítà jàpátá jàpátá bí ẹni tí wọ́n jí búrẹ́dì rẹ̀, ipe bẹ́ẹ̀ gangan ní í ṣe ń ṣe kọba sì dá o, àgbà kì í ṣe kí lọ́ba yìí wá. Ipe Nasir El-Rufai tẹ̀ ń wò yìí, ipe àgbà ọ̀jẹ̀ ni tí gbogbo wa sì mọ̀ dáadáa. Látàrí ọ̀rọ̀ kan tí Nasir El-Rufai náà wá sọ lórí ètò kan lórí ẹ̀rọ móhùnmáwòrán Arise, ibẹ̀ ni ó ti sọ àṣàlàyé tó ti sọ̀rọ̀ pé irọ́ o, kì í ṣe ilé ìgbìmọ̀ aṣòfin mọ̀ ni ó fi òun tí wọ́n ní àwọn ò ní yọ òun sípò. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ ní ó láwọn ni wọ́n ń ṣe wọ́n pé wọ́n gé ègé àràmọ̀ǹdà tí wọ́n gé òun. Ó ní o ipe kì í ṣe àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, pé ààrẹ gangan ti mọ̀ ipe ọ̀nà báyìí ọ̀nà báyìí ni wọ́n kàn ló báyóbáyó ni, ipe kó fi dàbí pé ṣe é rí pé mo yọ̀ ọ́ o, ṣùgbọ́n àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni wọn ò gbà ó, ipe ìyún ò ní í ṣe ìpè irọ́ sí ní irọ́ ńlá bá ń bẹ̀. Nígbà tí Nasir El-Rufai tó wá ń sọ̀rọ̀ lórí bóyá yọ wà nínú ẹgbẹ́ òṣèlú APC àbí kò ní sí ń bẹ̀, ó ní kò dájú Pé òun ó sì wà nínú ẹgbẹ́ òṣèlú APC o, torí pé ìlànà tí wọ́n ń gbà ṣe ètò wọn, pàápàá jùlọ ní ètò ti ọ̀rọ̀ ti inú ẹgbẹ́ òṣèlú gangan gangan, ó ní kò tí ẹ̀ dákọ̀ sánmọ́nà kankan. Ó ní ẹ̀yin náà wò ó wípé láti bí odidi ọdún kan kò tí ì sí pé wọ́n ṣe ìpàdé àwọn àgbààgbà, iyùn caucus meeting. Ó ní wọn ò tí ì sí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ṣẹ̀ ń pe ìpàdé ni láti bí ó ti ń lọ bí ọdún 2 báyìí. Inú ẹgbẹ́ òṣèlú wo ni wọ́n ti máa ń ṣerú ẹ̀ tí irú ẹgbẹ́ òṣèlú yóò sì ṣe dáadáa tí ọ̀sán mọ̀nà yàn yọ? Ó ní ẹ wo ìlànà ọ̀dà kankan, ó sì ṣeéṣe kóńkó nínú ẹgbẹ́ òṣèlú APC takọ́sọ́ wọnú ẹgbẹ́ òṣèlú míì. Ìgbà wọn wá bí pé ṣe ẹ lè fún wa ní bóyá àpẹẹrẹ irú ẹgbẹ́ òṣèlú tẹ́ fẹ́ lọ, ó ní ní báyìí òun ò tí mọ̀, ṣùgbọ́n ìyẹn tó dáhùn lójú tàdá ni pé kò lè jẹ́gbẹ́ òṣèlú PDP láìfà àbàdà. Tipẹ́tipẹ́ ni mo ti sọ pé PDP o láìka mọ́ pàdé mọ́. Ó ní kí wàá ló fẹ́ mú àpàdé. Ó ní ìtì mọ́ bí wọ́n lọ, ṣùgbọ́n kò lè jẹ́ PDP. Ó ṣeé ṣe kí n kú nínú ẹgbẹ́ òṣèlú APC. Guardian, ìwé ìròyìn tó kọ ìròyìn nù, bẹ́ẹ̀ bá fẹ́ kà ó pọ̀ ó sì gun o, ẹ lọ mú o kẹ́ ẹ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Inú bíbí mi ò fiṣẹ́ mi ràn o, ẹ̀dàn fùfù mi ò bí ọ lọ́wọ́ ẹ̀, orí adẹ́tù abìwà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ là ń pàǹkùrù pẹ̀lẹ́. Ìyàwó lẹ́kan rèé o tó fi kinní kan tó sì fi gbá ọkọ rẹ̀ ní ọkọ ló bá juwọ́ sí ilé ayé wípé ó dìgbà ó ṣe o, ní àwọn ọ̀run ló wọ́n bá ké káàbọ̀. Ìpínlẹ̀ Bauchi ló ti ṣẹlẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti nawọ́ mú arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Salamatu Danjuma, ẹni tó jẹ́ ẹni ọdún 25, 25 ní arábìnrin yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Tafawa Balewa ní ìpínlẹ̀ Bauchi o. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ lórí ọmọ wọn obìnrin kan tí kò gbé ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n ìyàwó ó fẹ́ kí ọmọ náà kó padà sílé, ṣùgbọ́n ọkọ kò tí ì fẹ́. Nínú ìwádìí tí àwọn oníwèé ìròyìn àti òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣe, èdè àìyedè yìí òun ló ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ náà sì di fàákájà wípé àní ẹ jẹ́ kó máa bọ̀ wá sílé. Ọkọ sọ wípé kò tí ì tásìkò ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ní èṣù ló bá lọ́wọ́ sí ọ̀rọ̀ ọ̀hún, ní ìyàwó ló bá lọ mú ọ̀bẹ ní inú yàrá ló bá fi ṣe ọkọ bí ọṣẹ fi ṣojú. Ọ̀rọ̀ yìí di dìgbàdìgbà. Àwọn olùgbé agbègbè wọn ni wọ́n bá fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọn ò bẹ̀sùbẹ̀gbà, wọ́n tètè sáré lọ síbẹ̀, wọ́n sì gbé arákùnrin ọ̀hún lọ sí ọsibítù láti dóòlà ẹ̀mí rẹ̀ wípé bóyá Ọlọ́run á jẹ́ kó padà sáyé. Ṣùgbọ́n nígbà tí àwọn oníṣẹ́ elétò ìlera tí wọ́n fi kinní bọtí tí wọ́n sì fi kan onítọ̀hún láti ṣe àyẹ̀wò bóyá ó sì tún mí fúkẹ́fúkẹ́ o, ni wọ́n bá sọ fún wọn wípé à òkú lẹ́lẹ́jà ń ta o, kí wọ́n máa gbé e padà lọ. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n náwó mú arábìnrin náà, wọ́n sì ti gba àmọ́ gbàgà báyìí tí ó ti ń wò kọ́bóńkọ́bó bí òkété inú ayanran. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ìsọ̀rọ̀ ń gbèsè.
Wọ́n fẹ́ fún wọn lésì.
Èmi kọ́ o.
Ìgbà tó ń ṣe.
Ọmọ pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ fún yàn ní èsì, ọkọ̀ọ̀kọ̀ mọ bó ṣe clear ọ̀nà fún náà.
Kọ́ ohùn rẹ̀ ó fi já geere.
Kọ́ lè gbọ́. Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì tó sì tún jẹ́ pé òun gangan ni olùbádámọ̀ràn pàtàkì lórí ètò ààbò nílẹ̀ yìí, Malam Nuhu Ribadu, olùlọ́mọ ló ti dá Nasiru El-Rufai lóhùn, torí pé bọ́ ọba sọ tá a bá dán ọ lóhùn yóò dàbí pé ìǹtọ́ sọ bẹ́ẹ̀ lórí ni. Kí ni El-Rufai sọ nínú àwọn ọ̀rọ̀ tí El-Rufai sọ lórí ẹ̀rọ móhùnmáwòrán? Kọ̀tílù kọ̀tílù ni o, torí bí ìwé ìròyìn The Guardian ṣe gbé, ìwé ìròyìn The Nation náà gbé ní ìlànà ọ̀tọ̀ ní bí ó ti ṣe sọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán òun nígbà tí ó ń sọ̀rọ̀, torí pé ó sọ ọ̀rọ̀ yìí bó ṣe wọnú APC ló kọlu àwọn kan. Nínú àwọn tó kọlù nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ó ti kọlù Malam Nuhu Ribadu, lẹ́ni tí í ṣe adarí àti olùbádámọ̀ràn pàtàkì lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí, iyùn National Security Adviser Malam Nuhu Ribadu. Ó mọ̀ ní ó kọ tí Nasir El-Rufai tún dà tó ní ẹ wo nígbà tí wọ́n fi ọ̀rọ̀ bá lẹ́nu wò lọ́wọ́ sọ wípé Òun mọ̀mọ́ tóun bá mọ̀ dákẹ́ tóun ọmọ sọ̀rọ̀ mọ́ ni. Ó ní ṣe rí lára àwọn tí wọ́n ń ṣe ìpìyàmọ́ pé kí iyọ̀ dùn ọbẹ̀ tàwọn tí wọ́n sì mọ̀ọ́mọ̀ fi da yẹ̀pẹ̀ sí ọbẹ̀ lòmíì. Ó ní Nuhu Ribadu tẹ́ríhùn òun ló wà látàrí pé bí ó ti ṣe ní ìpìyàmọ́ àti àfojúsùn láti jẹ ààrẹ tó bá ti ń di ọdún 2031 lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá kúrò lóróyè. Ìpè ó ní lọ́kàn ìpè kódà gbogbo ẹ̀ pátápátá ọ̀wọ́ bàbá yìí ńlọsọ sí. Kí ló wá sọ ọ̀rọ̀ yìí fún ni ni Ribadu náà wá ti sọ̀rọ̀ wípé má dàákọ̀ mi o, má fi ọ̀rọ̀ mi sẹ́nu rárá rárá nínú gbogbo ọ̀rọ̀ tí ò ń sọ, ṣùgbọ́n bí n bá kọ̀ tí n sọ̀rọ̀ yọ dàbí pé bẹ́ẹ̀ lórí ni, torí pé iṣẹ́ pọ̀ ní ọwọ́ mi tí ìjọba gbélé lọ, tó sì jẹ́ wípé eléyìí gangan kọjá ìmọ̀ ráyè rọ̀bọ̀ rebera kàtíà gbogbo àwọn ọ̀rọ̀ tí ń jà rìnrìn. Ṣùgbọ́n lórí eléyìí tí n bá sọ̀rọ̀ ayé gan ó béèrè pé kí ni ìdí tí n fi dáhùn. Nuhu Ribadu ló wá ti sọ̀rọ̀ lórí lójú ẹ̀rọ móhùnmáwòrán rẹ̀, iyùn ẹ̀rọ ayélujára X tó ti fi ìgbà kan rí jẹ́ Twitter lánàá lọ́dá ẹni tí ó jẹ́ Ribadu yìí ńlọ́dà lóhùn. Ribadu ní ẹ wo ẹ má jẹ́ ń tàn yín lórí ọ̀rọ̀ tí Nasir El-Rufai sọ, ẹni tó ti fi gbẹ tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ó lára lọ́nkàn o pé ìdákẹ́jẹ́ mi kì í sì ṣe pé ẹ̀rù ìjà ní ń bà mí o, ṣùgbọ́n ìbá ti dákẹ́ kí n mọ́ sọ̀rọ̀ torí pé iṣẹ́ pọ̀ lọ́ọ̀ mi tí mò ń ṣe, ṣùgbọ́n béèyàn bá sọ̀rọ̀ láwọn ìgbà míì pé yọ́ dàbí pé bẹ́ẹ̀ gangan lórí táyé ò sì lẹ́ mọ́yàn la ní ọba di alẹ̀ mọ́de alẹ̀ mọ́ gbogbo ara. Nígbà tó wá ń sọ̀rọ̀ ó ní láti ìgbà títí ń sọ̀rọ̀ ìyìn tí ẹ̀dá lóhùn rí, ṣùgbọ́n eléyìí ó béèrè fún pé kí n sọ̀rọ̀, ìyìn sì sọ̀rọ̀ ní òní. Nígbà tí ó sọ̀rọ̀ ó ní ẹ wo mọ́rọ́ gbogbo ẹ̀yin aráàlú pé gbogbo ọ̀rọ̀ tí Nasir El-Rufai ń sọ ó ní ẹ̀kọ́ tí ọ̀gbọ́n sí ẹ mọ́ dá lóhùn torí pé èmi mo ṣe wàyí o,